Màmá tiwa ti kúrò nílé bàbá wa ti pẹ́. Ibi tí ó bá dẹ̀ ti sí ẹlẹ́rù ń bẹ̀, ibo tó bá wọ̀n náà lè ju ẹrù ẹ̀ sí. Ilé mẹkáníìkì náà lọ jù mí sí pé kí n máa kọ́ iṣẹ́ ní Èkó, ní Ṣìrọ̀ Street. Mo dẹ̀ ń kọ́ pẹ̀lú zeal mi. À ń kọ́ mẹkáníìkì, à ń tú bolt, à ń tú panel beater, à ń ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ẹnìkan wá wá níjọ́ kan, ọ̀rọ̀ tí mo ń sọ ní 1978 ni o, ló bá wà pé, "Why are you dusting away?" Pé kí ló dé tó ń fi àkókò ẹ̀ ṣòfò? Why can't you go to secondary school? Mo ti parí primary school ńgbà yẹn. Nǹkan tó kàn, ọ̀rọ̀ tí ó ṣí mi lórí nìyẹn.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ẹ kú déédé ìwòyí o, ẹ̀yin olùwò wa nílé lóko lẹ́yìn odi. Ẹ káàbọ̀ sórí ètò wa Teachers Experience, ìrírí olùkọ́ nínú iṣẹ́ ìkọ́ni, láti iléeṣẹ́ African Children's Network TV. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tún jẹ́ ká rí ọjọ́ òní. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà tó dá iléeṣẹ́ yìí sílẹ̀, Aṣíwájú Adékúnlé Abíọ́nà. Lónìí, pẹ̀lú mi, mo ní Ọ̀jọ̀gbọ́n Olùtayọ̀ Adénẹ́kàn tí wọ́n á máa sọ nípa ìrírí wọn nípa iṣẹ́ ìkọ́ni. Ẹ máa bá wa ká lọ. Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o, olóòtú.
Yes sir.
Ẹ ṣé o.
Yes, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ introduce ara yín sí wa? Ẹ lè sọ gbogbo ìwé tẹ́ ẹ kà, ibi tá a gbé bí yín, growing up generally.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe ẹ pẹ̀lú wa.
Máa sọ. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí olóòtú àbí atọ́kùn ti ṣe sọ, orúkọ mi ni Adénẹ́kàn Olùtayọ̀. A bí mi ní ìlú Èkó, bó tilẹ̀ pé Abẹ́òkúta làwọn parent mi ni wọ́n ti wá. Lẹ́yìn ìgbà tí a bí mi, mo lọ sí iléèwé tó ń pè ní Shilo Nursery and Primary School ní Agége ní nǹkan bí ọdún 1972 títí dé ọdún 79. Lẹ́yìn ìgbà yẹn, a lọ sí iléèwé secondary school ní CMS Grammar School ní Bariga. Lẹ́yìn ìgbà tí a jáde, a tún lọ sí HSC ní Ansarudeen Grammar School ní Agége. Lẹ́yìn ìgbà yẹn, mo lọ sí School of Agriculture ní Àkúrẹ́ ní nǹkan bíi 1984 títí di 1986. Lẹ́yìn ìgbà yẹn náà ni mo tún wá gba fọ́ọ̀mù sí Federal University of Technology ní Àkúrẹ́. Ibẹ̀ ni mo ti gba first degree, ìmọ̀ ìjìnlẹ̀ lórí crop production technology. Lẹ́yìn ìgbà yẹn náà tí mo parí, a lọ ṣe NYSC, ìsìnrú ìlú, àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń pè wá?
Bẹ́ẹ̀ni.
A ṣe yẹn ní Benue State. Lẹ́yìn ìgbà tá a parí, mo wá sí Èkó padà. Fortunately, Ọlọ́run pèsè iṣẹ́ fún mi ní Èkó yẹn náà, ní Àǹtí Àdùnní Nursery and Primary School. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ ti bẹ̀rẹ̀, torí mo jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ sí láti máa kọ́ àwọn ọmọdé. Lẹ́yìn ìgbà tí mo kúrò ńbẹ̀, mo wá ríṣẹ́ sí Federal Ministry of Agriculture ní Abuja. A lọ ṣe interview náà ní Federal Secretariat ní Èkó, wọ́n gbé wa lọ sí Abuja. Láti Abuja yẹn ni mo ti wá wá sí Ìbàdàn bí báyìí ní NCRI, National Cereal Research Institute, tó wà ní Moor Plantation nìbàdàn. Ńgbà mo bẹ̀rẹ̀, mo rí pé kò sí iṣẹ́ lọ títí much. A kàn máa jókòó, a sọ̀rọ̀ lórí òṣèlú, lórí pọ́lí. Bí mo ṣe tún gba school lọ nìyẹn, University of Ibadan. Mo lọ ṣe masters mi ní agricultural entomology. So mo parí yẹn ní 1995. Lẹ́yìn ìgbà yẹn náà, wá tún wá gbé mi láti Ìbàdàn bí báyìí lọ sí Plateau State ní Jos. Mo lọ kọ́ àwọn èèyàn náà níbẹ̀ ni ní Federal College of Land Resources Technology.
Mo lò bí ọdún 8 níbẹ̀ yẹn. Nígbà tí mo wá padà wá sí Ìbàdàn bí báyìí ní IR&T, Federal College of Agriculture, ní 2006, mo tún bẹ̀rẹ̀ PhD mi ní Ọlábísí Ọ̀nàbànjọ University tí mo parí ẹ̀ ní ọdún 2011. Látìgbà yẹn náà mo dẹ̀ ti ń kọ́ àwọn olùkọ́, àwọn akẹ́kọ̀ọ́. Mo ti ń ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì ní Federal College of Agriculture nìbàdàn. Mo tún wá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ láti máa kọ́ àwọn èèyàn. Mo ń ṣe ní Open University, mo ń ṣe ní Ekiti State University, mo ń ṣe ní Tai Solarin College of Education. Àwọn nǹkan tí a ń ṣe láti lè tún kí ẹ̀kọ́ kí ó máa lọ síwájú ní àwọn eléyìí, àwọn ibi tí a bá dé. Nígbà mo wá fẹ́ wá máa gba professorship mi, mo lọ fún sabbatical ní South Western University ní 2022 ní Ìjẹ̀bú Òde. Ibẹ̀ ni wọ́n ti wá, àwọn kan wá tí wọ́n máa ń ṣe accreditation. Tí wọ́n bá ní kí gbogbo wa ká kó ìwé wa wá, kí èèyàn dẹ̀ tó lè di professor, wà á ti ní àìmọye ìwé tó máa kọ nípa ti journal ní, nípa ti conference paper ní, nípa ti textbook ní.
Ìwé.
A kó gbogbo ẹ̀ jọ, wọ́n send ẹ̀ lọ fún review. Fúngbà tí èsì máa dé, ó favour mi bí mo ṣe di ọ̀jọ̀gbọ́n ní àti ọdún 2022 nìyẹn. Mo dẹ̀ wá padà sí Federal College of Agriculture. Ibẹ̀ ni mo ti ń kọ́ àwọn olùkọ́ báyìí. Ní ìsìn, èmi ni igbákejì olórí níbẹ̀, deputy provost academic, no, administration ní Federal College of Agriculture Ìbàdàn, ní ibi tí mo wà títí di òní yìí. Ẹ ṣé gan, ẹ má bínú pé Yorùbá mi ò fi bẹ́ẹ̀ dán mọ́rán lọ títí.
Kò sí wàhálà sà. Mo nǹkan ìwúrí ni gbogbo ohun tẹ́ ẹ sọ. Inú mi dùn púpọ̀ láti jẹ́ pé ẹ wà níbí báyìí lónìí. Ẹ jọ, pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ ti sọ, ṣé ẹ lè sọ how many years ní àkótán lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ni?
Tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ ní sìn láti ọdún 1992 títí di ìsìn. Tá bá ní ká wò á, jẹ́ bí 34 years tí mo ti ń kọ́ àwọn èèyàn ní oríṣiríṣi.
Almost
Àìgbà kan tí ẹ wà ní Àpáta Community Grammar School nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní NCRI, tí ò síṣẹ́ tó ẹ pa kan máa jókòó ni, mo tún lọ gba PTA teacher ní Àpáta Community Grammar School. À ń kọ́ wọn ní integrated science, à ń kọ́ wọn ní maths, à ń kọ́ wọn ní biology, à ń kọ́ wọn ní agric science, torí ìfẹ́ tí mo ní fún iṣẹ́ olùkọ́.
ní sí iṣẹ́ ìkọ́ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ṣé lè share good experience àti bad experience, àwọn ìpèníjà tẹ̀sán nínú iṣẹ́ ìkọ́ni yìí, àwọn experiences yín?
Bẹ́ẹ̀ ni. Ìrírí pọ̀ lóríṣiríṣi. Ìrírí ìkíní ni pé téèyàn ò bá nífẹ̀ẹ́, tí ò ní that zeal sí kíkọ́ níṣẹ́, mọ̀ pé kò sówó. Àwọn kan máa ń ní ọ̀run ní èrè tíṣà wà. Kò sówó nídìí teaching lọ títí. Ṣùgbọ́n bẹ́ẹ̀, ẹni tí a bá pè tí ò ń ṣe ẹni tó sáwọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sáwọ̀ pé kò síṣẹ́ mi, lọ ṣiṣẹ́ olùkọ́.
Èmi ní choice.
Kò ní sọ àfùgbà. So irú àwọn yẹn máa ń find it difficult, but ẹni tó yẹ pé ó ní that instinct, that calling fún teaching, á surmount gbogbo àwọn challenges tó bá rí níbẹ̀. Ní àkọ́kọ́, kò sówó nídìí teaching, kò sówó níbẹ̀. Mo rántí ìgbà tí mo bẹ̀rẹ̀ part-time teaching ní Àpáta Community Grammar School, wọ́n ń san àwọn tá a jẹ́ graduate ìgbà ìfún mo tiẹ̀ ti ní masters, wọ́n ń san ₦500 lóṣù fún wa. Àwọn tó yẹ pé NCE, wọ́n fún wọn ní ₦350. So ẹ rí pé téèyàn ò bá dúró dáadáa, kò ní lè ṣe é. Ìkejì, ó dà ní pé àrífín tún wà nínú iṣẹ́ olùkọ́, torí tí ẹnìkan bá sọ pé tíṣà lòun, láyé ìgbà kan wọn ò ní gbélé fún tíṣà o.
Náà wàá fojú tẹ́ńbẹ́lú ẹ̀.
Wọ́n á fojú tẹ́ńbẹ́lú ẹ̀ pé ìwọ tó yẹ pé olùkọ́ ni ẹ́, ibo ló ti fẹ́ rówó sanwó ilé, Ibo ló ti fẹ́ lò ló ń gbà?
ló ń gbà?
So á jẹ́ ìkejì nìyẹn. Ìkẹta tí ó ṣe kókó ń bẹ̀ ni pé Nínú àwùjọ, kò kì í sí bóyá respect fún olùkọ́ pé à tíṣà lélẹ́yìí, ẹ̀yìn náà máa ní kó jókòó sí, ẹ̀yìn náà máa ní kó lọ. So àwọn nǹkan tí ó jẹ́ challenges tí mo rí nínú iṣẹ́ olùkọ́ náà. Ṣùgbọ́n tá a bá ní ká wá wò ó, èrè wà nídìí iṣẹ́ olùkọ́. Lákọ̀ọ́kọ́, ìjọ́ kan mo lọ sí embassy láti lọ gba visa. Mo fẹ́ lọ present paper kan ní Auburn University ní Alabama ní US. Ẹni tí mo rí ń bẹ̀, èmi ò dá mọ̀ mọ́. Òun ló kàn sọ pé, "Ah, master, kí ni mo wá ṣe ń bí báyìí?" Mo ní, "Ah, ṣé o mọ̀ mí ni?" Ah, ó ní ṣùgbọ́n ilẹ̀ ń jẹ́ Adénẹ́kàn, ẹ ti kọ́ mi rí ní Àpáta Community Grammar School ní yíyà báyìí báyìí. Gbogbo àwọn tó tò, bó ṣe mú mi wọlé nìyẹn. Fortunately, mo rí visa gbà. Èmi ò dẹ̀ wá tiẹ̀ rí traces kan tí mo lè fi sọ pé mo dá ẹni yìí mọ̀.
Mọ̀.
Ṣe rí pé èrè ńlá gan ni.
Èrè ni, èrè ni.
Lẹ́lẹ́kejì, ní ìgbà kan wà níbi tí mo ti ń ṣiṣẹ́, àwọn kan gbógun tì mí. Ogun yẹn le gan. Ṣe mọ̀ pé ńlẹ̀ Yorùbá wa ń bí báyìí, ogun pọ̀. Àwọn kan wọ́n kóra wọn jọ, wọ́n ní mo rán ayákìlà láti wá pa àwọn méje. Àwọn méje. Ah, àṣé ẹni tí wọ́n lọ sọ fún ní Àpáta police station bí báyìí, ẹni tó wá rán wá láti wá arrest mi ní school, student mi ni mo ti kọ́. Ló bá wọnú ọ́fíìsì, mo tún jáde, ó wọnú, mo ní, "Mr. Man, what do you want?" Ah, tó bá ní ẹ ṣàṣẹ mi mọ̀ òun ni. Mo ní mi ò mọ̀ ẹ́. "What do you want? Tell me." Ló bá ní, "Ah, àwa Yorùbá mà burú o," pípé kí n má worry, pé kí n wá sí police station tó bá di aago 5 nírọ̀lẹ́. Kí ló dé? Ó lóun ò ní sọ fún mi. Ó ní tí n bá débẹ̀, màá rí nǹkan tó ṣẹlẹ̀. Ah, n bá wá sọ fún àwọn tó jẹ́ tìtọ̀rẹ́ mi ń bẹ̀ pé ẹnìkan máa wá, ó ní kí n wá sí police station. Kí n má fọ̀rọ̀ gùn, nígbà mo débẹ̀, ń bá rí àwọn tó jẹ́ staff mi.
Àwọn èèyàn yín.
Àwọn èèyàn mi, àwọn tó yẹ pé mo ti ṣe oore fún, mo ti bá kọ pépà, mo ti fún wọn lówó nígbà mo gba scholarship, mo mọ iye tí mo fún ẹnì kọ̀ọ̀kan wọn. Ah, DPO bá wò mí báyìí pé, "Are you Dr. Adenekan Olùtayọ̀?" Mo ní, "Yes, I am." Ló bá ní kí wọ́n rojọ́. Nìkan bá ní ẹnìkan ló pè òun pé kó má wá ní ìjọ Wednesday o, Adénẹ́kàn ti san owó ẹ̀mí yín o. Mo ní, "From you?" Wọ́n wá ní kí n respond. Wọ́n wá ní, "Why can I kill somebody? For what? Ṣé di iṣẹ́ tá à ń ṣe tó ẹ pé ní kálukú ń bẹ lọ́hùn káàkiri yìí ni wọ́n á rán hired killer?" Ká má fọ̀rọ̀ gùn, DPO yẹn bá sọ, mo á sọ fún mo ní, "Ṣé o mọ iye tí mo fún ẹ nígbà tí mo gba scholarship? Ṣé o mọ iye tí wọ́n gbà? Wo iye tí wọ́n gbà, o mọ iye tí wọ́n gbà. Ṣé mi yẹn ni máa wá nígbà tí mo gba PhD? Gbogbo yín lẹ wá sílé mi, tẹ wá rejoice pẹ̀lú mi. Ṣé pípa yẹn wá ni mo wá fẹ́ fi san?" DPO bá ní òun ti mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wá, wípé tí ẹ bá dẹ̀ insist láti go ahead, pé 15 charges wá bẹ̀rẹ̀ sí ní kà fún mi, false accusation, character assassination, kí ó ṣàkà gbogbo ẹ̀. Tí n bá sọ fún yín pé jọ́ kejì náà lọ withdraw ẹ̀, báwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. So tí ò bá jẹ́ pé ẹni tí mo ti kọ́ ní school, ṣe mọ̀ pé òun ló ló wá
Bẹ́ẹ̀ ló fún yín, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òun ló wà.
Á kàn da ọ̀ràn ńlá sí mi lọ́rùn. Nǹkan tí wọ́n dẹ̀ intend, tí wọ́n intention wọn ni pé kán mú mi ń bẹ̀, kán mú mi lọ ságodi, kán wá fi handcuff sí mi lọ́wọ́, kí n di suspect. That was their intention, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lẹ́nìí pé gbogbo àwọn tí wọ́n ṣe kinní yẹn, ẹ ìránṣẹ́ Ọlọ́run wa gan ni kí n fi wọ́n lẹ̀, torí mo fẹ́ sue wọn pé ₦100 million for false accusation and but Pastor wa ní kí n fi wọ́n lẹ̀.
Ni wọ́n ṣe. accusation.
The battle is of the Lord. Many of them ti wọ́n ti lé wọn kúrò ní school báyìí fún wa. So á jẹ́ kan nínú àǹfààní tí olùkọ́ tó ń jẹ nínú kíkọ́.
Jẹ́.
Ó pọ̀ lóríṣiríṣi, ó pọ̀ lóríṣiríṣi, màtá àti ẹ̀ lè sọ tán, tí a fi ń sọ pé ìwọ tó ẹ pé o bá ń kọ́ ọmọ. Ó dàbí léde ìgbà tí mo ń bọ̀, I am the deputy provost administration. Àwọn ọmọ wa ń ṣe exam, mo wá rí ìkan náà, supervisor yẹn, ó wá lé ọmọ kan jáde àbí kò jẹ́ kó wọlé. Mo wá ní, "Why are you not inside the room?" Ó ní wọn ò jẹ́ kó ń wọlé ni, ó nítorí pé òun pẹ́.
Ah, ibo ló ti ń bọ̀? Lẹ́kọ̀ọ́ lòun ti ń bọ̀, òwò owó lọ ni. N bá pe invigilator ẹ̀, mo ní, "Jẹ́ kọ́mọ ìwọlé o. Don't write any report on him or her. Please let him go in." Ọmọ ẹ bá dọ̀bálẹ̀. Ṣé ẹ mọ̀ pé oore kan ni mo ṣe fún ọmọ àwa mọ bí tá a tún lè ti pàdé? So àwọn advantages tí ó wà nínú iṣẹ́ olùkọ́ pọ̀ rẹpẹtẹ ju eléyìí tí mo sọ yìí lọ.
Ok, ó dà. Ẹjọ́ wo ẹ mọ̀ kò possible kéèyàn máa ṣiṣẹ́ kan ṣiṣẹ́ kan, ó máa níjọ́ kan téèyàn kàn wò pé, "Ah, irú iṣẹ́ wo leléyìí báyìí? Ẹ wo iṣẹ́ ìtì ẹ̀ ti sú mi, èmi ò ṣe mọ́ o." Ìjẹ́ ó ní ọjọ́ kan tẹ kàn wò pé èmi ò ṣe iṣẹ́ ìkọ́ni yìí mọ́, mi ò ṣe mọ́, ó ti sú mi, ẹ jẹ́ lọ wáṣẹ́ mi ṣe?
Ah, kò sí, kò síjọ́ náà láyé yìí, torí tẹ́mi bá ń kọ́yàn, inú mi máa ń dùn ni pé, ah, Ọlọ́run fi mí sípò láti máa kọ́ àwọn èèyàn. I am an agricultural entomologist, which you call phytopathologist. Ní field ti tọ̀dọ̀ tèmi, a máa ń deal pẹ̀lú diseases of a crop, diseases of animals and all others. Anytime tí n bá ti wọ kíláàsì báyìí, inú àwọn ọmọ gan á dùn, inú tèmi náà á dùn pé, ah, I am disseminating my knowledge onto the student. Ah, kò síjọ́ náà, kò síjọ́ náà tí Ọlọ́run bá dẹ̀ ṣe. Ẹni tí ó bá jẹ́ ẹni tó wà versatile ní teaching á ṣèwé. Wọ́n ti ní ẹ gbọ́dọ̀ ta handout, ẹ gbọ́dọ̀ ta anything, ṣùgbọ́n tó bá ṣe tó ṣe ìwé ẹ̀yẹn tó ní ISBN number, wàá tà fáwọn student, wàá tún kó lọ sí school míì, àwọn yẹn náà tún máa tà á, wàá dẹ̀ máa rí èlé ló kan náà láti fi lè supplement whatsoever the government is giving you as salaries.
Teacher.
Mo rọ gbogbo àwa ènìyàn láti máa wo ètò iléeṣẹ́ African Children Network, ètò akọ́nilọ́gbọ́n, ètò akọ́mọlóye, ètò tó ní í ṣe fún àwọn ọmọ wa, ètò tó ní í ṣe tó ń kọ́ àwọn òbí pàápàá ní ẹ̀kọ́, ètò tó dára, ètò tó wuyì, tí ó wúlò fún àwùjọ wa fún ọjọ́ ọ̀la ni. Ẹ jẹ́ ká máa wò ó.
Ǹjẹ́ ó wá ní ọjọ́ kan tẹ wá wò pé tínú yín dùn jù gẹ́gẹ́ bí olùkọ́, tẹ wò pé, "Ah, this is my happiest, the happiest day In this teaching field"?
Bẹ́ẹ̀ ni. Yes. Ní ọdún ìjọ 2 ni nígbà tí mo gba PhD, torí mo jẹ́ ẹni tí ó wá láti ìdílé tó lágbára gan, ṣe mọ̀, from polygamous home. Iṣẹ́ ìyàwó mẹ́rin òun ni daddy mi ní, and màmá tiwa ti kúrò nílé bàbá wa ti pẹ́. Ibi tí ó bá dẹ̀ ti sí ẹlẹ́rù ń bẹ̀, ibo tó bá wọ̀n náà lè ju ẹrù ẹ̀ sí. Ilé mẹkáníìkì náà lọ jù mí sí pé kí n máa kọ́ iṣẹ́ ní Èkó, ní Ṣìrọ̀ Street. Mo dẹ̀ ń kọ́ pẹ̀lú zeal mi. À ń kọ́ mẹkáníìkì, à ń tú bolt, à ń tú panel beater, à ń ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ẹnìkan wá wá níjọ́ kan, ọ̀rọ̀ tí mo ń sọ ní 1978 ni o, ló bá wà pé, "Why are you rusting away?" Pé kí ló dé tó ń fi àkókò ẹ̀ ṣòfò? Why can't you go to secondary school? Mo ti parí primary school ńgbà yẹn. Nǹkan tó kàn, ọ̀rọ̀ tí ó ṣí mi lórí nìyẹn. Bí mo ṣe gba ẹni yẹn náà ló gba fọ́ọ̀mù fún mi. Mo dẹ̀ lọ ṣe exam, wọ́n dẹ̀ mú mi sí CMS Grammar School. Àwọn èèyàn wá ń wò pé ẹni tí ó ń kọ́ mẹkáníìkì, báwo ló ṣe fẹ́ perform ní secondary school?
Perform dáadáa.
Ọlọ́run dẹ̀ ṣe yanu. Ẹni tí a ti rò pé kò lè mọ nǹkan kan, Ọlọ́run gbógo fọ́lẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀díẹ̀, mo di captain, mo di gbogbo ẹ̀, mo di senior prefect kó tó di pé mo jáde. So at the end of the day, mo tún ṣe dáadáa nínú èsì WAEC mi. Ìjọ tí inú wa dùn jù, number one, ìjọ tí mo gba PhD mi, torí àwọn èèyàn ti sọ pé, ah, ọdún 11 ló máa lò, ọdún 12 ló máa lò, nǹkan tí ò rẹ̀ kó ju ọdún 4 lọ. Mo ti kọ́kọ́ ń ṣe ní UI. Ẹni tí mo ń ṣe lọ́dọ̀ ẹ̀, Professor Ewétẹ́, ó jẹ́ ẹni tó burú gan-an, tó jẹ́ pé ọdún bíi 3 ni mo fi kọ proposal. Nǹkan tó dẹ̀ máa fi ọdún 3 ṣe.
Proposal lásán.
Proposal lásán. But fortunately, Professor Amusa ló bá ní kí n máa bọ̀ ní Ọlábísí Ọ̀nàbànjọ University. Tí n bá sọ fún yín pé ọdún 3 ni mo fi ṣe, Nígbà tí mo defend the PhD project, inú mi dùn. Ọlọ́run tún wá ṣe kinní kan ńgbà yẹn, mo tún wá gba scholarship gbà yẹn làwọn ETF tó ń pè ní àwọn TETFund nsìn, wọ́n fún mi ní scholarship 1.5. Nígbà tó wọ́n yẹn máa dé, mo ti parí PhD ńgbà yẹn. Mo wá pín owó yẹn fún gbogbo àwọn tó wà ní school àti security o àti provost o. At the end, 150,000 lówó yẹn kù tí mo wá fi dúpẹ́ ní ọwọ́. Wọ́n yìí ń sọ ní kọ́lẹ́ẹ̀jì wa díẹ̀ ní pé, ah, ẹni tó lè ṣe nǹkan báyìí, kò sí nǹkan tí ò lè ṣe. So inú mi dùn, number one. Ìkejì, ní ọ̀dọ̀ wa, o lè di professor, o lè gbà ju PhD lọ, ìyẹn níbi tí mo ti ń ṣiṣẹ́ presently o. Ṣùgbọ́n gbà mo wá lọ sí sabbatical ní South Western University, ó wà ó coincide pẹ̀lú gbà tó fẹ́ ṣe accreditation biological sciences. Wọ́n bá ní kóníkálukú kó paper ẹ̀ wá. Èmi tí mi ò dẹ̀ ń ṣe ara wọn, mo kàn submit. By then I have about 84 scientific publication. Mo ní 11 textbooks tí mo ti ṣe. Wọ́n ṣe kó lọ nìyẹn. Wọ́n dẹ̀ lọ, wọ́n ṣe gbogbo ẹ̀ review. Gbà iná fún mi ní professorship. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé if I had been in that college up till now, mi ò lè di prof. Kò sí iye paper tó lè kọ, kò sí iye textbook tó lè ní. So jẹjọ́ méjì tí inú mi máa fi ń dùn nípa iṣẹ́ olùkọ́. Mo dẹ̀ ti kọ́ ní nursery and primary school, mo ti kọ́ ní secondary school, mo ti kọ́ ní polytechnic, mo ti kọ́ ní university. Mo tún wá wà níbi tó yẹ pé Ọlọ́run tún wá gbé mi sípò as you know, wọ́n ń pè kíní kan ní deputy vice chancellor administration. Òun ní irú ipò tí mo wà báyìí. So I give thanks to the Lord pé kò ń ṣe nípa mímọ̀ ṣe, bí kò ṣe nípa agbára Ọlọ́run láti òkè wá.
Olúwa ṣeun. Gẹ́gẹ́ bí amòye, ọ̀jọ̀gbọ́n àgbà tó ní ìrírí púpọ̀ tó pé dáadáa nínú iṣẹ́ ìkọ́ni, kí ni ìyàtọ̀ ìkọ́ni ní ayé ọ̀hún sí ti tó ń miss inú tòde òní?
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tó ń miss ń bẹ̀? Kí ni difference ń bẹ̀? Bẹ́ẹ̀ni. Ẹ pé question méjì, ẹ jọ̀ọ́ sà.
Ó dáa.
Question méjì ni mo béèrè bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó miss àti ìyàtọ̀ nínú méjèèjì.
Bẹ́ẹ̀ ni. Àṣẹ rí ẹ̀kọ́ ayé ìgbà kan, ó dáa púpọ̀ torí wàá kàwé, wàá ṣe research fúnra ẹni. Wàá dẹ̀ lọ jìnnà gan-an nínú ìwé kíkà. Ṣùgbọ́n ní ayé ìsìn, gbogbo wa la mọ̀ pé we are in the internet age. Kò sẹ́ni tí ò ní I mean, phone, laptop, Gbogbo oríṣiríṣi, especially AI tẹ̀ tí wàá dé nísìn, artificial intelligence, tó yẹ kó lè ṣe gbogbo nǹkan fún ẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó o bá béèrè lọ́wọ́ ẹ̀ nísìnyí pé kíní kíní, á gbé answer jáde. O fẹ́ kọ pépà báyìí báyìí, á gbèrú eléyìí tí wọ́n ti kọ wá tó o lè rí nínú ẹ̀. So nísìnyí, ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé ìwé rọrùn láti kà báyìí nísìnyí. Ó rọrùn láti kà àtòrí àwọn amenities ti wà, facilities ti wà. Ayé ìgbà yẹn tó yẹ pé tí wọ́n bá fẹ́ type, manual typewriter náà máa lò. Mo rántí ìgbà mo ṣe first degree mi, manual ni a fi tẹ project mi, tó yẹ pé kíní correcting fluid báyìí náà wọ́n máa fi correct ẹ̀ tí wọ́n bá ti ṣe. But nísìnyí, kọ̀ǹpútà á delete, á retype, á ṣe gbogbo ẹ̀, tó yẹ pé á tún store ẹ̀ fún ẹ tó lè ṣe everything.
Gbogbo
So nísìnyí báyìí, ìwé ti rọrùn láti kà ju ayé ìgbà kan lọ. Bẹ́ẹ̀ ni. So á jẹ́ nǹkan tí mo rí sí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi yẹn.
Then, báwo ni, gẹ́gẹ́ bí bàbá bàbá wa lẹ jẹ́, báwo ni gẹ́gẹ́ bí parent, báwo ni ó ṣe affect, effect wo ló ní lórí iṣẹ́ yín gẹ́gẹ́ bí olùkọ́?
Bẹ́ẹ̀ ni mà. Ṣe rí, gẹ́gẹ́ bí olùkọ́, ó máa ń ran parent lọ́wọ́, ran àwọn ọmọ offspring téèyàn bá ní lọ́wọ́, torí náà sìn ó jẹ́ olùkọ́, ọmọ ẹ̀ ò lè máa lọ tata. Wọ́n ní ẹ wo ọmọ tíṣà tó ń tata káàkiri, ẹ wo ọmọ tíṣà tó ń ta bisikíìtì àbẹ́ tó ń ta omi. So ó ràn èmi lọ́wọ́ personally o, torí ọmọ mẹ́ta náà ni mo ní. Mo dẹ̀ dúpẹ́, gbogbo wọn ló ti graduate. Ìkan ń ṣiṣẹ́ ní UCH tó jẹ́ medical doctor, Ìkan ń ṣiṣẹ́ ní ọ̀dọ̀ wa lọ́dún tó jẹ́ lecturer. Ìkan wà ní Federal Medical Center lábẹ́òkúta tó náà ń ṣiṣẹ́ níbẹ̀. Ó fún àǹfààní wà pé ìgbà tó bá ti jẹ́ academician, wàá lè ní connection. Àwọn ọmọ ẹ fẹ́ lọ sí school ni, wàá lè easy, wàá lè mọ bó ṣe máa connect wọn láti primary school lọ secondary school. Àwa ò mọ nursery and primary school private, àmọ́ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nígbà tí wọ́n, ṣùgbọ́n àwọn ọmọ ọ̀sìn, gbogbo àwọn ọmọ mi pátá, private school náà lọ. Eléyìí tó lọ Landmark University ní Òmù-Àrán, èyí tó lọ Lead City, èyí tó lọ sí Bowel, ṣe understand mi? So ó ràn èèyàn lọ́wọ́ pé tó bá ti jẹ́ academician, wàá máa wò pé ok o, má jẹ́ káwọn ọmọ ẹ̀ náà wà backward, let them be upward, let them be at the forefront. So á jẹ́ ìrànlọ́wọ́ tó ṣe kókó pé tí ẹnìkan sọ pé òbí á máa retí kó ọmọ kó fóun ní nǹkan, ṣebí tí wọ́n bá yìí dúró lórí ẹsẹ̀
Bẹ́ẹ̀ ni, ló máa fún òbí ní
ló máa fún òbí, but kán dúró lórí ẹsẹ̀ wọn. Máa ń sọ fáwọn ọmọ bẹ́ẹ̀ tí ẹ̀ mú nǹkan kan wá, ẹ sára dúró lórí ẹsẹ̀ yín. So á jẹ́ advantage tó wà ń bẹ, àǹfààní tó wà ń bẹ fún ọmọ èèyàn láti jẹ́ olùkọ́ sí àwọn parent ẹ̀. Lórí ìyàwó náà, ó máa yọ náà, torí ò lè jẹ́ professor kíyàwó ẹ jẹ́ trader àbí kó jẹ́ ó máa affect náà, torí wàá fẹ́ build ẹ̀ up náà at least to some standard tó náà máa fi lè equate tí ò ní sí difference yẹn lọ much tó ní mà.
Inú mi dùn sí ohun tẹ́ sọ. Ẹ sà, kí ni ìwúlò kí ọmọ ní ẹ̀kọ́ ilé nínú àárín àwọn ọmọ iléèwé? Kí lẹ fi pé kí ni ìwúlò kọ́mọ ní ẹ̀kọ́ ilé láàárín àwọn ọmọ iléèwé?
Ah, ẹ̀kọ́ ilé tún ṣe kókó o. Ẹ̀kọ́ ilé ṣe pàtàkì nínú ìwúlò nínú iléèwé àti nínú ilé gan àti ní àwùjọ, torí ẹni tí a bá kọ́ ní ọmọ tí a bá kọ́ nílé ló máa ń kó gbélé tà, bí Yorùbá ṣe sọ. Tí wọn bá kọ́ ọmọ dáadáa nílé, ọmọ tó ẹ bá tó bá ní ẹ̀kọ́, ẹ ti mọ̀.
Bẹ́ẹ̀ni, ah, ó máa hàn.
Á hàn lára ẹ̀, torí tí ọmọ tẹ wọn bá kọ́ tó bá wọlé, á kúnlẹ̀ torí pé àwọn tó ju òun lọ, "Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ kù." Kì í ṣe ọmọ tó kàn máa dúró lásán pé "Good morning" bí àwọn olóyìnbó, pé "Good morning", tó máa tún nawọ́ láti gba ọmọ lọ. Wà á ti mọ̀ pé lé ò lẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀ la máa ń rí ní school. Ọmọ mi, bóyá ó ń kọ́ wọn ní school ní, á kàn jáde lọ, ìmí àti ẹ̀gbẹ́ fóònù báyìí, á máa print nínú kíláàsì nígbà tó ń kọ́ wọn. Irú ẹgbẹ́ wàá ti mọ̀ pé lé ò lẹ́kọ̀ọ́. Bọ́mọ mi ṣe máa bá olùkọ́ ẹ̀ sọ̀rọ̀ ní school, wàá ti mọ̀ pé léyìí wọn ò kọ́. Wàá ti mọ̀ pé léyìí ó ní character deficiency, kò jẹ́ ẹni tí wọ́n kọ́ dáadáa. Tẹ́ ẹ bá kọ́ mọ nílé, aṣọ níbikíbi tó bá lọ, Àárí pé ah, eléyìí ó ní ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni o.
Eléyìí, ọmọ kan wá nígbà tí wọ́n ń ṣe interview tó fẹ́ gba àwọn èèyàn ní ọ̀dọ̀ wa. Fortunately, mo jẹ́ kan nú àwọn panelist yẹn. Bó ṣe débẹ̀, ó dẹ̀ kúnlẹ̀, "Ah, good morning sir, good morning ma," nǹkan kan, "Stand up." Ah, ó ní ẹ jẹ́ kóun wà báyìí sir. Tí ẹ mọ̀ pé ó ti ṣọ́ pé eléyìí ó ní ẹ̀kọ́ gidi. A ní kó jókòó, ó lóun wà báyìí. Ó yá, kó àwọn nǹkan tó kó wá. Ó dẹ̀ kó gbowó ẹ̀ wá, wò á, wò á, wò á, wò ó, a kó padà fún. Bẹ́ẹ̀ náà ló ní, "Ẹ ṣeun sir, ẹ ṣeun ma, thank you ma." Ṣe mọ̀, ó ti show pé eléyìí is of a good character from home tó ti ní ibi tí wọ́n ti bí wá. Ṣùgbọ́n míì kan tiẹ̀ tó ní jókòó, ti jókòó, ká tó sọ báyìí, ó ti ṣe, ó ti sọ míì. So ó ní effect, àti rí i pé eléyìí ò lẹ́kọ̀ọ́, eléyìí ọmọ tó lẹ́kọ̀ọ́. Even nínú ilé gan náà, tí ọmọ ò bá lẹ́kọ̀ọ́, kò lè mọ̀ọ́re. Ọmọ tó ń sanwó school ẹ̀, ọmọ tó ń fún lóúnjẹ, ọmọ tó ń raṣọ fún, ọmọ tó ń ra bàtà fún, tó ń fún ní everything, tí ò lè sọ pé "Thank you sir, thank you ma, Ọlọ́run á máa pèsè fún yín o," báyìí báyìí báyìí, tó ẹ pé á kàn máa sọ pé "Ẹ fún mi lọ́wọ́ báyìí, fún mi lọ́wọ́," wà á ti mọ̀ pé wọ̀nyí ò lẹ́kọ̀ọ́. So ó ṣe pàtàkì nínú iléèwé, ọmọ tó bá lẹ́kọ̀ọ́, ẹ ti mọ̀, eléyìí tí ò lẹ́kọ̀ọ́ náà, ẹ mọ̀. So ó máa ń dáa kí a kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ọmọ yín kó lè fún yín nísinmi lọ́jọ́ ọ̀la, torí ọmọ tá a bá kọ́, ó níṣòro náà ló máa gbélé tá a kọ́, òun náà ló máa gbé ta at the end of the day.
Ẹ ṣe gan ni, bàbá wa.
Yes, ma.
Ẹ jọ, advice wo lẹ fẹ́ fún àwọn government láti jẹ́ kí ẹ̀kọ́ kí ó rọrùn?
Ah, ní side ti tọ̀dọ̀ tèmi, màá ní kí government kan ṣe education kó jẹ́ free of charge. A mọ̀ pé economically speaking, kò lè rọrùn, torí láyé ìgbà Awólọ́wọ̀ ní South Western Region, wọ́n ṣe é, nursery ní, primary ní, secondary ní, free education ní. Tí a bá ṣe, torí ẹ̀kọ́ ó ṣe pàtàkì. Ìgbà kan tí àwa tẹ̀ ń kàwé, wọn ní ìwé wo ló ń kà, àwọn tó kà á gan, ṣé wọ́n ríṣẹ́ ni, àwọn tó kà á, ibo náà lọ, nǹkan kan. Ṣùgbọ́n nísìnyí, ìwọ tó bá ní certificate lọ, ebi ò lè pa ẹ́ o. Tí ò bá ń ṣọ̀lẹ, ebi ò lè pa ẹ́. Tó bá ní certificate lọ́wọ́, ebi ò lè pa ẹ́. So màá rọ ìjọba láti jẹ́ kí wọ́n jẹ́ education kó free. Ní ayé ìgbà kan, kò sí gbogbo àwọn private nursery, primary, private secondary, private university yìí. Government ló ní gbogbo ẹ̀, táwọn èèyàn rẹ̀ ń lọ, tí wọ́n ń ṣe, tí wọ́n ṣe dáadáa. Ṣùgbọ́n nísìnyí, bí economy ṣe rí, ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó lọ dá iléèwé lẹ̀ fúnra wọn, tó yẹ pé owó gọbọi iná dẹ̀ ń gbà. Ṣùgbọ́n tí government bá ní ókè o, ẹ jẹ́ kó di free, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn á máa lọ sí school, wọn á dẹ̀ máa gba ìwé certificate wọn, ìwé ẹ̀rí wọn, wọn á lè máa lò ó ní ọjọ́ ọ̀la. Wọn á dẹ̀ tún lè jẹ́ kí àwọn olùkọ́ tí wọ́n ń gbà, àwọn tó qualify, tí wọ́n ní ìmọ̀ dáadáa, tí ò ní ṣe, torí school míì, àwọn school kan, local school, àwọn teachers tó ń gbà, ó lè jẹ́ school cert tí ò tiẹ̀ tí ì kọ́ nípa education rárá. Ó lè jẹ́ àwọn náà máa gbà, táwọn kan mọ nǹkan kan, àwọn náà máa ní kó máa kọ́ Àwọn ọmọ.
ọmọ.
Àníró yẹn dẹ̀ ní ó máa ní effect lára ọmọ tí wọ́n ń kọ́. Ọmọ tí wọ́n ń kọ́, nǹkan tó bá kọ́ wọn sẹ́yìn pé ọmọdé dẹ̀ máa ń learn very fast. Nǹkan tó bá kọ́ wọn, òun náà ni wọ́n máa mọ̀. So tí ìjọba bá lè ṣe é, kán jẹ́ kí education kó jẹ́ free, mo nígbàgbọ́ pé sooner or later things will be alright by the special grace of the Almighty God.
Amen.
Ẹ ṣeun mà.
Ní lastly, sir, ẹ jọ̀ọ́, advice wo lẹ fẹ́ fún àwọn òbí àti akẹ́kọ̀ọ́ fúnra wọn láti lè jẹ́ kí ẹ̀kọ́ kíkọ́ gẹ́gẹ́ bí olùkọ́ àgbà kó rọrùn, kí gbogbo ẹ̀ lè lọ ní ìrọ̀wọ́rọsẹ̀?
Rọwọ́rọsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ọpẹ́ ni. Ṣe rí ẹni tó fẹ́ kàwé, ìwé ò ṣe nǹkan tó rọrùn lóòótọ́, kò ń ṣe nǹkan tó rọrùn. Ah, èèyàn gbọ́dọ̀ wà self disciplined, kó o jẹ́ni tó kóra ẹ níjàánu tọkàntọkàn, torí nǹkan tí o mọ̀, o fẹ́ mọ̀ ni. Ó dàbí ẹni tó ń ta ní kó lọ kọ́ṣẹ́ náà ni, tí ò bá fojú síṣẹ́, kò lè mọṣẹ́. Ṣùgbọ́n ẹni pé a bá wá ní kó lọ kàwé, ó gbọ́dọ̀ create time. Number one, á create time. Eléyìí tí olùkọ́ tó ń kọ́ wọn yẹn, kékeré ni o. Eléyìí tó máa kọ́ra ẹ ló pọ̀ jù. Sọ̀rọ̀ mi yé yín mà? Eléyìí tí ó máa kọ́ra ẹ ló pọ̀, torí tí olùkọ́ bá kọ́ ẹ ní A, ìwọ náà lọ wo B, C, D. Go into textbook, go into journals, go into publications, òun ló máa fi lè mọ in-depth knowledge. A rí pé, well, characteristically, tí wọ́n bá ní káwọn èèyàn wá ṣe interview, a lè sọ nísìnyí tó jẹ́ pé whom you know ni. Ẹni tó bá mọ̀, o bá mú third class, o bá mú ordinary pass, tó bá mọ èèyàn, ẹni tó ní first class ni wọ́n á jókòó sílé. Ṣùgbọ́n tí wọ́n bá kọ́ èèyàn dáadáa, tó mọ̀ ìwé yẹn dáadáa fún rẹ̀, á lè excel irrespective of wherever he find himself. Ẹ mọ̀ pé lẹ́yìn ó ní ìmọ̀ nǹkan tí ó ń sọ, ó ní full knowledge of what he's saying ju ẹni tí kò mọ̀. So advice mi fún parent ni pé kí wọ́n kọ́ ọmọ wọn dáadáa nílé, kíjọba náà dẹ̀ tún wá ràn wọ́n lọ́wọ́. Lẹ́yìn tí federal government ẹ̀ ń ṣe nísìn, NELFUND, wọ́n fún àwọn student ní some amount tó yẹ pé a máa ràn wọ́n lọ́wọ́ láti lè sanwó school, torí ọ̀pọ̀lọpọ̀, ẹ mọ̀ bí economy wa ṣe rí nísìn, ó find it difficult láti sanwó school. So with that, mo nígbàgbọ́ pé things will be alright, things will go up And everybody will be at peace by the special grace of the Almighty God.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ẹ ṣé, thank you so much. Thanks for your time.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
A dúpẹ́ pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa ní ìhò. Mo lérò pé tá a bá tún pè yín, ṣe máa wá, ṣe máa jẹ́ wa, ṣe máa wá.
Ọpẹ́ ni. Ah, ah. Why not? Màá wá.
We are so glad Láti ọ̀dọ̀ ọ̀gá wa pátápátá àgbà, wọ́n ní kí a fún yín kẹ́ fi ṣe owó ètò kìíní láti ṣe owó ìrìnsẹ̀.
Màá wá. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àti Iléeṣẹ́ wa, African Children Network TV. Wọ́n ní ká fún yín sà.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Thanks so much, ma. Ẹ ṣé, mo dúpẹ́ o. Iléeṣẹ́ yín á máa lọ sókè o.
Àmín, àmín.
Iléeṣẹ́ wa ò ní jóná o.
Àmín.
Lágbára Ọlọ́run, African Children TV, òkè òkè náà máa lọ o.
Àmín.
Wọn ò ní wálẹ̀ o.
Àmín.
Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ń bẹ̀ náà, lágbára Ọlọ́run, bí gbogbo nǹkan ṣe ń lọ, tiwa náà á máa lọ sókè.
Àmín.
Lágbára Ọlọ́run, kò ní lọ sílẹ̀.
Àmín.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Yes, sir.
God bless you, ma.
Amen.
God bless you, sir.
Amen.
Àkùṣẹ́ náà.
Yes, sir.
Thank you, ma.
Ẹ̀yin olùwò wa, mo lérò pé ẹ ti rí nǹkan méjì mẹ́ta, ẹ ti rí nǹkan kọ́ ní ohun tí ọ̀jọ̀gbọ́n wa, Ọ̀jọ̀gbọ́n Olùtáyọ̀ Adénẹ́kàn, ti bá wa sọ. Ẹ̀yin lá máa bá, àwa lá máa wá.
Bẹ́ẹ̀ni.
Ó dìgbà.
Teacher.